Èkó ló wá òyìnbó, òyìnbó, why you speaking òyìnbó? Òyìnbó, you dey Lagos òyìnbó. If I carry you go Banana, my guy, you go love Lagos o. If I carry you go to Elegushi, you go love Lagos o. If I carry you go Oniru, my guy, you go love Lagos. Sẹpẹsẹpẹ sí the police, Governor Ambode Kofoshi, helicopter ló fò lókè, you cannot deny you no see. Fada kérésì làwọn tèmi ṣá, ọmọ wọn kérésì wọn lè bá. Kó dùn kó pọ̀ kó pẹ́ làwọn tèmi ṣá. Ìtẹ̀síwájú Èkó làwọn tèmi wá. E never finish, ọlọ́pàá don get new motor. E never finish, èyí tẹ̀rí yẹn ò ti pọ̀ tó. Òyìnbó, Èkó ló wá òyìnbó, òyìnbó, why you speaking òyìnbó? Òyìnbó, you dey Lagos òyìnbó. If I carry you go Ìkẹjà, my guy. You go love Lagos yo. If I carry you go Badagry, my guy, you go love Lagos yo. If I carry you go to Lagos Island, you go love Lagos yo. Èlé jábọ́, èlé tìkọ́, èlé bàjẹ́ náà. Central of excellence lẹ́wà in case you don't know. Bíjáyé, nímàlẹ́, níjàyé, níbẹ̀lẹ̀, bíjáyé, káàkiri tó bá sún mi máa lọ́lé. Riding through my city, ọ̀nà, hustle in my city, ọ̀nà, made it in my city, ọ̀nà, God bless my city, ọ̀nà. Òyìnbó, Èkó ló wá òyìnbó, òyìnbó, why you speaking òyìnbó? Òyìnbó, you dey Lagos òyìnbó. If I carry you go Ikorodu, my guy, you go love Lagos yo. If I carry you go to Epe, my guy, you go love Lagos yo. If I carry you go VGC, my guy, you go love Lagos. Sẹpẹsẹpẹ sí the police, Governor Ambode Kofoshi, helicopter ló fò lókè. You cannot deny you no see. Sẹpẹsẹpẹ sí the police, Governor Ambode Kofoshi, helicopter ló fò lókè. You cannot deny you no see.
Everybody, he has made sure that we make life more abundant for people. And that is why we chose today to reciprocate by doing this honor through Committee of Praise, which is being led by brother with him here. He is the coordinator of what we are doing here today. And I want to plead with you that you have time to interact with him after the presentation.
Okay.
So briefly, that is why we are here.
Okay.
I'm sure you still want to hear one or two things from Alhaji, but that will be after the presentation. So you're welcome.
MC Olúọmọ, Oṣòdì Àwórì Sọlọ land.
Alright, sir. Báwo nínú yín ṣe dùn sí lẹ́nu?
I thank God because nílé ayé yìí tí èèyàn bá wà tí Ọlọ́run ọba Elédùmarè tí ó ń ṣọ́ láyọ̀ àtàlàfíà tó jẹ́ ń jí láyọ̀ àtàlàfíà, the next thing tó nítọ̀ máa ṣe ni pé kó máa ṣe alihamudulilayi fún Ọlọ́run ọba, because mo tún wà happy lẹ́nìí gan because àwọn nǹkan tí mo rí láti bíi 4 days Di èní yìí mo bẹ̀rẹ̀ sí rí tó jẹ́ pé ìkan ìyanu. Mo dẹ̀ believe pé ilé ayé yìí, tí èèyàn bá ń ṣàdúrà tó rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Ọba, tí àdúrà ẹ̀ bá ń gbà, the next thing ni pé kó máa ṣe alhamdulilayi fún Ọlọ́run Ọba. Because ní èní yìí sìn, mò ń ṣe 42 lẹ́ni yìí sìn, kò ń ṣe pé bóyá pé mo ẹ̀ṣẹ̀ ń ṣe báyìí tèmi, but èní yìí tún wá dàbí surprise fún mi because àwọn àfáà ńláńlá ọwà tí mo tiẹ̀ sọ fún wọn wípé mo fẹ́ ṣe ọkàn, mo kàn bẹ̀rẹ̀ sí ráwọn àfáà ńláńlá tó ń wá síbi prayer. Àti bẹ̀rẹ̀ prayer yẹn láti àtàná till now la fi ń ṣe prayer yẹn tọ́lọ́wọ́n ọbẹ̀ Elédùmarè dẹ́rìn gbàdúrà. Ìtorí ẹ̀ nínú mi ṣe dùn lẹ́nìí pé ọjọ́ ìbí tí mò ń ṣe lénìí, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, gbogbo èèyàn tó bá ń ṣọjọ́ ìbí kò ní kábàámọ̀ láyé.
Àwọn wo ni ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn sà? Tó jẹ́ pé àwọn èèyàn tí in a short word sà, báwo lẹ ṣe lè sọ̀rọ̀ nípa ara yín? Kí lẹ lè sọ nípa ara yín?
Musiliu Ayinde ọmọ Akínsànyà Ayéládé, mo ń ṣe ẹni tí àwọn èèyàn ò mọ̀ in the whole world. Mo dúpẹ́ fọlọ́wọn ọba yìí pé éèjì mi lẹ́ni 42, in the whole world làwọn èèyàn ti mọ̀ mí, lọ́ti mọ ẹni tó ń jẹ́ MC Olúọmọ, tí mo dẹ̀ believe pé gbogbo ibi tí mo bá dé, tí mo bá travel lọ, Nàìjíríà kéré, bó ṣe máa ń welcome mi ní gbogbo the whole world tí máa ń lọ, inú mi máa ń dùn yìí pé ìwọ Ọlọ́run Ọba ó ṣe ti tèmi o, because Ọlọ́run Ọba Elédùmarè kò lè sọ kalẹ̀ kó wá ràn yàn lọ́wọ́, ó máa ti aláàánú séèyàn tó máa fi ràn yàn lọ́wọ́ ni. Gbogbo nǹkan tẹ̀dá bá dẹ̀ ń ṣe nílé ayé yìí, kó máa fi ti Ọlọ́run Ọba Elédùmarè, kó máa fi sí i. Either ó ṣe good, either ó ṣe bad, ó ń dúró díẹ̀, wàá rí gbogbo ẹ̀kọ́ ńjọ́ kan tó bá yá. Ìtorí ẹ̀ nínú mi ṣe máa ń dùn yìí pé irú èèyàn tí mo jẹ́, mo dúpẹ́ fọlọ́run Ọba yìí pé Ọlọ́run Ọba Elédùmarè ó ń gbé mi sókè. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn Bọ́lá Ahmed Tinubu Jagaban Bọ̀gùn, àtẹni tó jẹ́ ọ̀gá mi, national president Alhaji Najimu Riasi, àtẹni tó jẹ́ ọ̀gá mi ní Lagos State tó jẹ́ Tajudeen Àgbẹ̀dẹ ni máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba yìí pé gbogbo nǹkan tí mò ń ṣe ó ń lọ síwájú. Mo dẹ̀ believe pé gbogbo dáadáa táwọn náà ń ṣe fún èmi Musiliu Ayinde ọmọ Akínsànyà ó máa máa bá wọn ní máa máa bọ́ mọ́ wọn.
Ẹ ṣe gan. Kí ni látìgbà tí a ti ń gbọ́ MC MC, àwọn èèyàn bá wò pé ta ló ń jẹ́ MC, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé láti ọjọ́ náà Ọlọ́run ṣọ́ yín títí dọjọ́ èní, tọ́lọ́run yìí pa yín fún wa. Irú challenges wo lẹ ti rí láì mọye tó fi jẹ́ pé ẹjọ́jọ́ èní?
Ẹ̀dá ò lè rìn kórìí ẹ̀ máa mì. Pé ọmọkùnrin bá wà tó bá sọ pé òun ò rí challenges, òun parọ́ ni. Ó máa jẹ́ one under to other lèèyàn máa ti rí challenge oríṣiríṣi. Mo dúpẹ́ lọ́jọ́ èní yìí pé ní Ọlọ́run Ọba Elédùmarè tó kẹ́ mi, tó dẹ̀ fún mi ní àwọn èso tó tara mi jáde, tí mo dẹ̀ believe pé Ọlọ́run Ọba Elédùmarè gbàdúrà wọn níbi tó wà lẹ́nìí. Because tẹ bá wo surround yìí sí, ẹ̀rí pẹ́ rí ọmọ mi kankan níbi yìí sí, gbogbo wọn wà ní abroad, wọ́n wà lamẹ́ríkà. Ẹ ti understand yìí sí. Challenge téèyàn bá rí sóyè yìí sí, tó bá ti ní money, ìmọ̀nì ó ṣe pàtàkì ní ọ̀rọ̀ ọmọ ẹ̀dá ayé. Sóyè àtìtẹ́lọ́rùn àti àforítì àtàdúrà, kéèyàn máa wọ akọ tí ò sọnù kó máa wà kiri, kéèyàn má ti torí pé òun fẹ́ ga kó máa sọ pé òun fẹ́ máa lọ tójú bọ̀bọ̀ kú bọ̀ kiri, tó bá yá ó máa bá sẹ́ńdà sí ní orí. Ìkọ́ téèyàn bá ti ń ṣe, tó bá ti rí pé òun rí challenge lóríṣiríṣi, tó bá yẹ kó máa bọ́ sínú yàrá ẹ̀ láti ké pe Ọlọ́run Ọba, láti ṣàdúrà ni. Because gbogbo àwa tẹ́ rí tó ń kírun lójoojúmọ́, tó ń kí wákàtí 5, kò ń ṣe gbogbo anybody náà nínú ẹ̀ mọ́. Gbogbo àwọn èèyàn tó ń gbé sùtánà àwọ̀ tó ń lọ sí church, kò ń ṣe gbogbo àwọn náà nínú wọn mọ́. But Ọlọ́run Ọba Elédùmarè ó ti sọ́nà àdìsẹ́ yìí pé kí èèyàn wá òun, kó mọ òun, kó tó sin òun. Ọ̀nì tí Ọlọ́run Ọba Elédùmarè bá ti ń gbà fún, ṣòye yìí sì, téèyàn kan bá sọ pé òun ò gbà fún, òun tanra ẹ̀ ni, because Ọlọ́run Ọba ló ṣẹ̀dẹ̀ onítọ̀hún. Tẹ́nìyàn ò bá ti mú nǹkan mọ́kan tí ó dẹ̀ wá àkọ́ tí ò sọnù kiri, àdúrà ẹ̀ máa máa lọ sókè ni. Àwọn èèyàn máa wá wòye pé olóògùn ni, ẹlẹ́bọ ni. But ẹni tó bá súnmọ́ Ọlọ́run, tó ní mọ́nì lórí Ọlọ́run, tí ó dẹ̀ bá tọmọ làkejì ẹ̀ jẹ́, iṣẹ́ àlá, iṣẹ́ àlá, iṣẹ́ àlá, ó máa máa bá ìyọ́nú Ọlọ́run Ọba pàdé ni. Because gbogbo èèyàn tó ló ń kírun, tó ń lọ sí church, kò ń ṣe gbogbo wọn nínú wọn mọ́. Ọlọ́run Ọba Elédùmarè nìkan ló mẹni tó ń sin òun. Èmi dúpẹ́ tèmi, mo dẹ̀ bá àwọn olólùfẹ́ mi nílé lóko lọ́nà, in the whole world, in the whole world. MC Olúọmọ, mo ní fans tó pọ̀ gan o, tí mo dẹ̀ bí pọ̀ Ọlọ́run Ọba Elédùmarè ń gbàdúrà àwọn náà. Gbogbo èèyàn tí wọ́n bá ti gbà fẹ́ wo ní Pàṣọ, Pàṣọ tó kọrin.
Bí Ọlọ́run ọba Elédùmarè sọ sí lọ́kọ̀ ni, kò yẹ bóyá MC ló lọ báyìí pé orin báyìí ni kò kọ, but òun náà ti rí, ó ti mọ̀, ó dẹ̀ sùn mọ́ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ lòun náà fi kọ nǹkan tó ń kọ ló fi kọ síta. Mo dẹ̀ bí lẹ́pọ̀ Ọlọ́run bá máa gbàdúrà gbogbo wa.
Jagaban ló ń pè ní bàbá bàbá ní APC. Ìhà wo lẹ́kọ̀ọ́ tí wọ́n gan tó fi jẹ́ pé wọ́n fẹ́ràn yín, tó jẹ́ pé anywhere tá a bá ti ṣe interview fún wọn, tá a bá béèrè ọ̀rọ̀ yín bẹ̀, wọ́n máa sọ̀rọ̀ yín dáadáa?
Ṣe rí daddy wa, ṣóye yín sí, because kò ń ṣe bàbá èmi nìkan, àpò tí bàbá bí, ṣóye, but èèyàn kan súnmọ́ èèyàn kan ju èèyàn kan lọ. Ṣe rí, mo kọ́ ẹ̀kọ́ láti ara aṣíwájú púpọ̀ gan, láti Bọ́lá Ahmed Tinubu, because mo ti wà pẹ̀lú bàbá ń sìn pé mi mọ bàbá, mo ti mọ̀ wọ́n láti 99, ṣóye yín sí, till now. Ṣe rí, ilé ayé, loyalty ó wà very important fún ọmọ ẹ̀dá ilé ayé. Ṣòye téèyàn bá rí èèyàn fún almost kan bíi 2 years, tó bá believe pé bóyá kò ní loyalty sí ẹ, ìwọ dọ́gbàgbọ́ ẹni yẹn wò ló máa fi mọ̀ bóyá loyalty wà pẹ̀lú ẹni yẹn fún nǹkan. Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ èèyàn tèmi náà kọ́ ọgbọ́n ní àti ara wọn, because ẹni tó ti touch life àwọn èèyàn ń di whole world ni, kò ń ṣe Nàìjíríà, in the whole world tí mo rí, tí mo dẹ̀ confirm, ẹni tí yóò jẹ́ kọ̀ọ̀kan, tí yóò jẹ́ kọ̀ọ̀kan rárá, jẹ́ pé yunifásitì nìkan ló kà, bàbá sọ di èèyàn in the whole world. Kàtó yẹ wá sọ pé irú àwa yìí, ẹ̀dá tó bá ti wà, tó bá sọ pé òun fẹ́ di nǹkan mọ́wọ́, ṣóye yín sì, tó bá yá ń jọkọ̀ lọ́wọ́ bá máa gbà kó lọ́wọ́ ẹ̀, ṣóye yín sì. Tó bá sọ pé èèyàn kan fi gbogbo inú ilé ìkọ́lé, ó fi gbogbo kíní kan ṣe kíní kan, tó bá ti empower ọmọ, tó dẹ̀ empower àwọn èèyàn, tó fẹ́ káwọn èèyàn ṣoríire látara ẹ̀, kò sí nǹkan tó lè kọ́ pàṣọ báńsá ni. Bó bá yá, Ọlọ́wọ́n obìnrin lónìí máa sọ wípé ok, òun lòun fún ẹ mo wá, because ó lò bóyá bó ṣe lò. Bọ́lá Ahmed Tinubu, mo ṣí fìlà ibà, ẹ ti understand sí, ìtorí ẹ̀ lèmi fi súnmọ́ wọn. Èmi wà pẹ̀lú bàbá tó yẹ pé àmísẹ̀ àlọ́ báyìí, a dúró lójú kan wa ni títí di èní, àdẹ̀ ní mísẹ̀ títí bàbá máa fi sọ wípé ok, MC, ìwọ ni.
Koko Zaria, wọ́n ní ẹ̀yin méjèèjì ló máa ń sábà rí pé kò tẹ́lẹ̀ ìhà ó lẹ́kọ̀ọ́ síra yín tó fi jẹ́ pé fẹ́ràn ara yín?
Ẹ ṣe rí Koko Zaria, Alhaji Ganiu Ayinde ọmọ Oyèdépò, kò ń ṣe òun ló súnmọ́ mi, òun ló dẹ̀ tún súnmọ́ mi ní máa là á fún yín. Bí mo ṣe jẹ́ president Oṣòdì one ní Oṣòdì, mo ní second commander tó ń pè ní Alhaji Sulaimon Yusuf Alhaji George Bush. Òun gangan ní igbákejì mi ní Oṣòdì. Bóṣòdì tóbi tó yẹn, òun ní igbákejì mi. Bọ̀tà bá ń sọ̀rọ̀ àwọn ọmọ ọ̀sẹ̀ nígbà kan, a máa ń sọ pé a ní junction, a ní kinní kan níbi tó jẹ́ àdúgbò ti tèmi, Zaria ní second command mi ń bẹ̀. Ṣe èmi àti Zaria àti wà long time, tó jẹ́ pé Ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè ò fi olè sí wa lójú. Ṣóye dórí pápì, ṣóye dórí aláyọ̀, gbogbo wa, bọ̀dá ńlúkú, everybody àtijọ́ wà tàti ń bára. Ẹ wo bí káwọn èèyàn kọ́ ṣe lóògùn, kọ́ ṣe lóògùn Oṣòdì yẹn, wàláì kò lè torí àwa túká. Ṣóye yìí ṣe, because à ń bẹ Ọlọ́run, àdẹ̀mọ́ ń lò, àdẹ̀ ń ṣoríire ń bẹ̀, àdẹ̀ fira wa lẹ̀ till now. Tájọ́ ń lọ Amẹ́ríkà, jọ ń lọ gbogbo ẹ̀jọ́ ń lẹ́nu ẹ̀. Ẹni tí wọ́n bá ti bá rìn, tó bá ti rí oríire ṣe lára ẹ̀, tètè ṣe kí ni, tètè sá lọ fún un. Pọ̀ èèyàn tó bá ń ṣoríire lára ẹ̀, ó máa fẹ́ dúró torí tọ̀hún gbágbágbá ni. Gbogbo àwọn tó jẹ́ àwọn èèyàn wa nínú Òṣòdì one ni wa, Òṣòdì one forever. Thank you very much. Kò dẹ̀ ní bàjẹ́.
Tẹ̀lé lọ́dún kan síta, kí lẹ fẹ́ kí àwọn fans yín, kí ló fi kọ́ máa expect látọ̀dọ̀ yín?
Ẹ ìkọ́ mo fẹ́ káwọn fans mi máa respect látọ̀dọ̀ mi ni pé ìwọ tọ́lọ́wọ́n bá bùkún, number one, tó bá ní màmá, try kó tọ́jú màmá ẹ àti bàbá ẹ. Second, ìyàwó tó bá gbé sílé àtàwọn ọmọ ẹ, ṣe bí bàbá sí ọmọ, ọkọ síyàwó fún wọn. Third, jẹ́ ẹni tó ń tọrẹ fún àwọn èèyàn. Tí ẹ̀kọ́ bá dé ọ̀dọ̀ ẹ̀ ń sìn, tó bá sọ fún ẹ pé àmọ́ mi òun wà lọ́sibítù, ara màmá òun ò yá, áìdá òun parọ́, áìdá òun sòǹtọ́, tó bá yẹ pé 5,000 ni ó wà lọ́wọ́ ẹ̀, Try kó sọ wípé jọ̀ọ́ tó rọ lọ gba 1,000 yìí, mo fọlọ́wọ́n ọba bẹ̀. Tẹ́ni yẹn wá wòye pé wo olóṣè 1,000 ló fún mi, ó ku òun, ó kọ Ọlọ́run, Ọlọ́run ọba mọ àpò ẹ̀ ló fi fún oníkan tó fún. Ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ fi yòókù lẹ́fọ̀ọ́ Ọlọ́run ọba, àdúrà yín máa máa gbà ní, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ mi ní worldwide, àwọn tájọ jẹ́ the same month tí à ń ṣe March, àtàwọn tí ó dẹ̀ ti ṣe kó tó di oṣù eléyìí. Mo fi Ọlọ́wọ́n ọba Elédùmarè, mo fi bẹ Ọlọ́wọ́n ọba fún yín. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìdùnnú, àlùbáríkà, owó, ayọ̀ lẹ máa fi ṣọjọ́ bí yín ní agbọ́rọ̀ lọ. Ẹ ní kágógó, ẹ ní fi ṣọjọ́ bí yín, ẹ ní wà nú ẹ̀wọ̀n kẹrántí ọjọ́ bí yín, ẹ ní wà lórí ààrẹ kẹrántí ọjọ́ bí yín. Nínú ọlá, nínú ìdùnnú tẹ máa máa rẹ́rìn lẹ máa fi rántí ọjọ́ bí yín, because èmi rántí ọjọ́ bí mi lẹ́nìí, inú mi dẹ̀ ń dùn. Gbogbo yín náà in the whole world, tẹ̀jẹ́ àwọn olólùfẹ́ mi, kẹjẹ́ France mi, ẹ máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́la iná àti iná kan. Bisimilayi ramoni rọ̀yìn iná àti iná wà lẹ́ka sára wàsọ́ọ̀rì rọ̀bíkà wà ní ha iná sáré àkàfọ́ àbùtà subhana rọ̀bíkà wọ́n lè sá tàmúyà sùkúnà wàsálàmù lẹ́sẹ̀mù. Thank you very much. God bless you.
MC Musiliu Ayinde Akinsanya, MC Oluomo, popularly known as MC Oluomo. We are here today to celebrate his birthday at the SOS Children Village. This is what he has been doing every year. He's not just doing it only on his birthday. He does it anytime, even out of the birthday period. He comes, he donates to the life of every people. Are you getting it? It's a joyful man is a man to be with. I must tell you today, like I said before, he is not a philanthropist, but beyond a philanthropist. He has always been touching the life of the people, and is a man to reckon with. And I wish him long life, long life, long life and prosperity and success, abundant success in his life. Amen. Thank you so much.
Sheikh Jamiu Amiolon. Well, Alhaji Musliudeen Ayinde Akinsanya Oluomo MC is a great man. He's a philanthropist. He has a very big heart. He accommodates people. He's a very kind and jovial person. So personally, I like him. So far, he believes so much in my spiritual calling, and he believes so much in whatever I say as an Islamic cleric. So far with that, I love him so much, and because a very good, very great person, very, you say philanthropist. That's the little I can say about him. One, first of all, he prays so much. You know, as a Muslim, we have a 5 daily prayer. We pray 5 times in a day. MC pray a lot. He pray Subuh, Asri, Zuhur, Maghrib, Isha. He pray a lot. You can see the sign through his forehead. So far, someone that pray, he doesn't drink, he doesn't smoke. Someone of his caliber, to see him is such a very beautiful character. No, he's a very awesome and excellent person. So as an Islamic cleric, I really cherish him a lot. And so far with that, he believes in Al-Quran and prayer. He's a Muslim. Well, I wish him long life and prosperity. I wish him to live even more longer than 100 years on earth, because he helps people a lot. He do for Christians, Muslim. He helps humanity. That's all the little I can say. He helps humanity, not about basically on religion. So I wish him all the best. I wish him all the best here and hereafter, inshallah.
Haji Abayomi Badmus. If I say I'm going to describe me, any Oluomo today, we will not leave this place. But we thank God for today. It's a day that we could not forget in our life for him. He's a nice person. He's a honest. He's very active, very exactly. And he's a man of, we believe on him, and he's a nice man to us. In anything we are doing in Oshodi, he will not be behind. He will always be with us. He will always be with the Action Group and the APC today. He's the man that we love in Oshodi. Whatever he's doing, we will always be there. And I'm praying to God Almighty to give him long life and prosperity so that he can live long.
Kasali Olamide Musibau, the LG chairman of the APC in Oshodi South local government. I wish him more grace to his age, and I pray he should age with grace by the special grace of God.
Honorable Muyiwa Timothy Olabintan. We wish him the very best. We wish him God's blessing. We wish him long life. We wish him every good thing that God can endow man with. That is what we wish him. Thank you.
Mustapha Alhaji Lafiya Beach, mo jẹ́ àfa fún Alhaji Muslim Àfa ni mo jẹ́. Mo lè sọ nípa MC láti lè fi kó gbogbo ẹ̀tọ́ nígbà ní kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n láti lè fi kó gbogbo ẹ̀tọ́, ìwà Ọlọ́run fi ròyìn Ànábì wa Muhammad. Ìwà lọ́pọ̀lọpọ̀ èèyàn náà ń bùkátà lára MC. Ó jẹ́ onítẹríba, ó jẹ́ ní òun ẹni tó bá jù lọ kì í rí wọn fín. Kódà ẹni tí ò tó gan tó máa máa tẹríba fún wọn. Tòun ti bẹ́ẹ̀ wá jẹ́ ló jẹ́ philanthropy pé aláàánú kò yàn mọ́ra. Bó ṣe ń ṣàánú ọkùnrin bẹ́ẹ̀ ló ń ṣàánú obìnrin, bó ṣe ń ṣàánú ọmọdé ló ń ṣàánú àgbàlagbà. Òun ló fà á. Lọ́dà àti ṣàdúrà mọ́jú láàárọ̀ lánàá mọ́jú àárọ̀ yìí. So tó wá ní pé òun tún fẹ́ wa pé ká tún jọ wà lẹ́ni náà nípa ọlá ìwà ẹ̀, ìwà dáadáa àti àánú ẹ̀ alátijọ́ dúró tiẹ̀ lókun pàtó yìí pé táwa náà bá ń ṣe nǹkan wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ àwa náà mọ̀. So gbogbo nǹkan tó bá ń ṣe aláti wà ń bẹ̀ ni kọ́lọ́hún wọlá dáadáa àti ìwà ẹ̀ tó ń wù ọlọ́mọdé òṣùbù láéláé. Tí bá ní kí n máa sọ ní ilẹ̀ akún ilẹ̀ aṣú, ṣùgbọ́n pàpẹ́ ọ̀rọ̀ mi ò kọjá pé onítẹríba ni, oníwà ni, ẹni Ọlọ́run dẹ̀ ni, adẹ̀ tó máa sin lọ́hùn, ó máa ń kírun. Èyí ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá ká nífẹ̀ẹ́.
Orúkọ mi ni Alhaji Abdulateef Mayor. Mo jẹ́ àáfàá fún Alhaji MC Olúọmọ. Mo jẹ́ tún jẹ́ bàbá fún un. So méjì ní tèmi. Àdúrà tí máa gbà fún ni pé kọ́lọ́hún jẹ́ kí ẹ̀mí ẹ̀ gùn, kọ́lọ́hún sì jẹ́ kí ó ṣe ọ̀pọ̀ ọdún láyé, kọ́lọ́hún má ṣe léyìí láṣẹ mọ́. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ kọ́lọ́hún nífẹ̀ẹ́, kọ́lọ́hún kó sì nífẹ̀ẹ́ gbogbo wa. Irú dáadáa báyìí kọ́lọ́hún má yọ wọ́n lé ẹnì kọ̀ọ̀kan wa náà.
My name is Buki Ogunote. I'm an actor. I'm a television presenter. What else? I am me. Oh, I feel so happy. I feel so excited. I feel so honored to be invited here today because Alhaji is somebody that is a lover of art. He's a man with a heart of gold. He's somebody that gathers people together to himself. He does not discriminate. I just wish him every good thing he deserves for himself.
Ọmọ ní Táíwò Akínwándé tí gbogbo èèyàn mọ̀ sí Yétúndé Wùn. Àdúrà ti pọ̀ fún Olúọmọ. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àdúrà tán gbà fún màmá mọ́. Mélòó mélòó àdúrà téèyàn fẹ́ gbà, Ọlọ́run nìkan lọ́ba tó ń gbàdúrà fẹ́ dà á máa bá wa gbàdúrà fún. Torí pé ẹni àdúrà ni, ẹni àdúrà gidi ni.
Olushi. Happy with in good health and harmony.
We are celebrating, how should I put him? Man of the people, Musiliu Ayinde Ọmọ Akinsanya is a very nice man, God-fearing, intelligent. I can't even say a lot about him, but he's a very nice man.